Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o, gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ òdùn bí ṣàlàáfíà làbá gbogbo lé. Ẹ bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe é. Àfi kí Elédùmarè gbà wá. Ẹ̀yin ọmọ Yorùbá, eléyìí tí mo gbé wá fún yín, eléyìí ó ní agbára púpọ̀. Eléyìí lágbára o. A dẹ̀ ti sọ sọ sọ, a ti wí wí wí. Àwọn kan wọ́n ní ẹnu wa rùn. A ní ẹ pín ìlú yìí, ẹ kólúkálùkù máa lọ́ ń lọ ẹ̀. À, ẹ pín ìlú yìí, ẹ pariwo mọ́ wọn, ẹ gbé súnmọ́ wọn, ẹ sọ̀rọ̀ sókè, ẹ pariwo sókè. Kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kan pín ìlú yìí nítorí wípé a kì í ṣe ìkan náà. Ìdí tí mo fi ń sọ gbogbo ọ̀rọ̀ yìí lákòókò yìí, ó dẹ̀ ń dùn mí. Ṣé ẹ ń rí àwọn ará bí? Àwọn agbésùmọ̀mí lẹ́ ń rí nínú igbó yẹn. Wọ́n ní pé ibi tí wọ́n ti ń ṣe training ní North ló ti ṣẹlẹ̀. Training kí ni wọ́n wá ń ṣe? Kábíyèsí Elédùmarè. Training kí ni wọ́n ń ṣe? Ṣèbí ẹ̀yin náà rí wọn. Àwọn eléyìí wọ́n ń ṣe training bí wọ́n ṣe máa fi àwọn irinṣẹ́ wọn, irinṣẹ́ olóró wọn láti gbé ọkọ̀ òfurufú, láti ka ọkọ̀ òfurufú balẹ̀. Ó ti yẹ kó yé yín. Àwọn ọkọ̀ òfurufú táwọn sójà bá gbé tó máa ti ń tó ń rìn, tí wọ́n fi ń wá àwọn agbésùmọ̀mí, wọ́n ń ṣe training tó máa ṣe fi ọkọ̀ òfurufú yìí, tó máa fi gbé, tó máa wọ́n ṣe training tó máa fi kíní irinṣẹ́ burúkú tó gbé dání, láti fi gbé ọkọ̀ òfurufú balẹ̀ látòkè. Gbogbo wa náà la gbọ́ èyí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Niger tí àwọn agbésùnmọ̀mí tí wọ́n ká helicopter àwọn sójà tí wọ́n ká wọn bọ́lẹ̀ látòkè, tí wọ́n dẹ̀ pa gbogbo àwọn èèyàn tó wà nínú helicopter yẹn. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn agbésùnmọ̀mí wọ́n jáde, wọ́n tún fídíò ara wọn. Wọ́n fi ń yé wa wípé kò sí kankan tó ṣẹlẹ̀. Wọ́n ṣojú wọn pé àwa rèé o, àwa la máa pa gbogbo yín dànù. Pé in case tẹ bá believe pé ẹ lè máa fi ọkọ̀ òfurufú tẹ máa fi trace wa kiri, àwa ready àti máa ka yín bọ́lẹ̀ pẹ̀lú àwọn irinṣẹ́ burúkú yìí. Lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti fi yé wa wípé àwọn agbésùmọ̀mí wọ́n wà nínú igbó. Nínú fídíò yẹn, tẹ bá ń wo fídíò yẹn, ẹ rí i pé gbogbo wọn slippers gan lọ́wọ́. Kẹ́ ti mọ̀ pé àwọn eléyìí, wọ́n ní àwọn tí wọ́n ń train wọn tó jẹ́ wípé àwọn, báwo la ṣe máa pè, àwọn èèyàn lásán tó kàn máa gbé láti inú igbó, tó máa lọ gbé láti inú abúlé, tó máa sọ fún wọn pé ẹ má worry, a máa fún yín lóye báyìí báyìí, a máa train yín láti máa bàlú jẹ́. Àwọn lẹ̀ ń rí. Àwọn wo ni wọ́n ń gbé gbogbo àwọn irinṣẹ́ ńlá ńlá yìí tó ń gbé fún àwọn ará bí? Ibẹ̀ gangan ni ẹ máa ti bẹ̀rù pé Yorùbá Nation yìí a gbọ́dọ̀ gbà ni. Nínú nǹkan tí wọ́n sọ, nítorí èdè Fúlàní ni gbogbo wọn sọ nígbà tí wọ́n ṣe training, wọ́n ṣà ń sọ̀rọ̀. So wọ́n á translate ẹ̀ fún wa. Wọ́n ní pé nǹkan tó ń sọ ni wípé ìkan béèrè lọ́wọ́ tọ̀hún yẹn, ìkejì pé à ṣé o ti lo irinṣẹ́ burúkú yìí rí? Ó ń béèrè lọ́wọ́ tọ̀hún yẹn pé ṣé o ti lo irinṣẹ́ yìí rí? Ìyẹn sọ pé à irinṣẹ́ kẹ̀, pé àwọn ti lò rí náà, pé àwọn ti fi ká jet bíi mẹ́ta bọ́lẹ̀ rí. Ṣé ń gbọ́ṣẹ́? Ó ti ká àwọn sójà tó ń gbé helicopter, àwọn pé òun ti fi ká ọkọ̀ òfurufú mẹ́ta bọ́lẹ̀ látòkè rí. Ìkejì yẹn ni pé so ìwọ náà mọ̀ nípa ẹ̀. Ah, so the other one tó wá ń train, ìwọ́n ṣà ń kọ́ yẹn bí ìyẹn ṣe máa máa ṣe in case tó máa ti rí ẹni ọkọ̀ òfurufú lókè, pé bẹ́ẹ̀ ṣe máa máa ká wọn bọ́lẹ̀ rè. Ẹ dẹ̀ mọ̀ nǹkan tó mean. Kíní yìí tó fi ń ká wọn bọ́lẹ̀ yìí kò ń ṣe irinṣẹ́ lásán, irinṣẹ́ burúkú ni. Mi ì tí ẹ rò bóyá àwọn Nigeria Army gan wọ́n nírú ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ti rí pé àwọn ará bí ó ti fi wá hàn wípé ẹ̀mí èèyàn ò jọ wọ́n lójú o. Bẹ́ẹ̀ ni. Ó ti fi hàn wípé ẹ̀mí èèyàn kò jọ wọ́n lójú at all. Wọ́n ti jáde tán, wọ́n ní pé báwọn ṣe máa máa ká wọn lọ rèé. Ẹ̀yin ọmọ Yorùbá, kí lẹ rí sílẹ̀?
Àfi kí Elédùmarè gbà wá. Ìdí táwa fi ń pariwo wípé kán pín ìlú yìí, kólúkálùkù kó tètè máa lọ́ ń lọ ẹ̀. Nítorí pé bí gbogbo ẹ̀ ṣe ń lọ ẹ̀, àfi k'Ọlọ́run ṣàánú wa ni o. Ìgbà wo la fẹ́ ṣe eléyìí dà? Tẹ́ ẹ rí gbogbo wọn bọ́ ẹ rí, ẹ rí nǹkan tó gbé dání, inú wọn dẹ̀ ń dùn pé káwọn máa pa àwọn èèyàn lọ ni ó jẹ àwọn lógún, kán kà máa pa àwọn èèyàn. Èèyàn kan jáde pé ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká béèrè àwọn wo ló ń kówó fún àwọn ará bíi tí wọ́n fi ń ra irinṣẹ́ burúkú yìí. Àwọn wo ló ń kówó fún wọn? Nítorí pé tó bá ti wá yá ńsìn, tán bá ti mú wọn, tán bá ti pa oríṣiríṣi àwọn èèyàn, tán bá ti mú wọn, àwọn sójà burúkú yẹn, àwọn ọ̀gá àwọn sójà, àṣírí gbogbo wọn ti wá tú o. Wọ́n máa ń gbé kán fi wọ́n lẹ̀ pé àwọn máa deradicalize wọn, wọ́n máa dáríjì wọ́n pé wọ́n ò ní ṣerú ẹ̀ mọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Chief of Army Staff, wọ́n jáde láìpẹ́, Olúyẹdé, wọ́n ní pé gbogbo tí àwọn máa ń fi àwọn bókobòko lẹ̀ táwọn bá ti mú wọn gbà yẹn pé kò ní ṣẹlẹ̀ mọ́ o, pé ń sìn pé pa làwọn máa máa pa gbogbo wọn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yẹn. Wọ́n ti kọ́ wọn lọ́gbọ́n, wọ́n ti kọ́ wọn lọ́gbọ́n, ojú gbogbo wọn ti wá já báyìí. Àfi kí Elédùmarè gbà wá. Nítorí pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ah, no, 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 a lè continue báyìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa pariwo síta pé Yorùbá Nation la fẹ́ o. Ẹ máa pariwo síta pé orílẹ̀-èdè wa òun ló jẹ wá lógún. Ẹ máa pariwo síta wípé 100 ọdún tí wọ́n ní pé ká jọ lò, ó ti parí ní 2014. Now we have right to self-determination. Bẹ́ẹ̀ ni, we have right. Release Chief Sunday Igboho. Bẹ́ẹ̀ ni, ẹ fi olóyè Sunday Igboho lẹ̀, kó jà fún ìran Yorùbá. Gẹ́gẹ́ bí gbogbo ẹ ṣe ń lọ, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má sun àsùnpara o, nítorí pé àwọn ará bíi wọn ò bá wa ṣeré rárá. Tẹ́ bá wo fídíò yẹn, ẹ máa rí pé gbogbo wọn, inú wọn kàn ń dùn tán gbé irinṣẹ́ burúkú dání pé ìtọ̀hún yẹn ní pé òun ti fi ká ọkọ̀ òfurufú mẹ́ta bọ́lẹ̀ rí. Ṣẹ́yìn náà ríṣẹ́. Èèyàn kan bẹ̀rẹ̀ pé báwo ni wọ́n ṣe rí gbogbo àwọn irinṣẹ́ tó ń lò yìí, nítorí tẹ́ bá rí àwọn ará bíi, wọ́n dàbí àwọn oníyà, wọ́n dàbí ẹni tó ti jẹun láti bí oṣù mélòó sẹ́yìn, àwọn tí wọ́n ò róúnjẹ jẹ, ṣùgbọ́n bó lọ́n ti ń rí àwọn irinṣẹ́ yìí, ta ló ń supply wọn? Wọ́n tẹ̀ tún jẹ́ kó yé wa wípé ibi inú igbó tán wà yìí, kò sẹ́ni tó mọ̀ bẹ̀. Ṣùgbọ́n bí gbogbo ẹ ṣe ń lọ lórílẹ̀‐èdè, ṣé ẹ fẹ́ sọ fún wa wípé a ní àwọn expert tó jẹ́ pé wọ́n lè track àwọn ará bíi lórí through video wọn gan pàápàá? Ká ní pé ìlú tí nǹkan ń ṣiṣẹ́ ni, through video wọn, ó yẹ kán lè track wọn. Bẹ́ẹ̀ ni, pé ẹ ti ẹ̀ rojú wọn lásán, ó yẹ kán lè track àwọn ará bíi. Ṣùgbọ́n kò sí kankan tó ń ṣiṣẹ́. Tó bá dẹ̀ ń ṣiṣẹ́ gan, ṣé wọ́n tẹ̀ fẹ́ mú wọn ni? Nǹkan tá à ń sọ rè, tá la fẹ́ trust? Ẹ̀yin náà lọ wò gbogbo irinṣẹ́ tí ìjọba rà fún àwọn sójà pé kán fi protect àwọn ará ìlú. Òun ni àwọn bókobòko tí wọ́n ti wọlé wá tán dẹ̀ jí gbé lọ. Ṣé ẹ fẹ́ sọ fún wa pé kò ń ṣe lára àwọn bókobòko tí wọ́n dàpọ̀ mọ́ àwọn sójà, àwọn lọ ṣílẹ̀kùn, àwọn lọ darí àwọn arábì bí wọ́n ṣe máa gbé àwọn irinṣẹ́ yìí? Ìdí rèé ta fi ń pariwo pé a gbọ́dọ̀ kúrò nínú one Nigeria, nítorí pé one Nigeria, à ń ṣe kan náà, a sọ èdè kan náà, a rìnrìn kan náà. Àwọn ọmọ Yorùbá, ẹ̀mí èèyàn jọ wá lójú o. Bẹ́ẹ̀ ni, àwọn arábì, ẹ̀mí èèyàn jọ wọ́n lójú. Èèyàn kan tẹ̀ jáde láìpẹ́ tó jẹ́ ká mọ̀ pé àwọn bókobòko tẹ́ ẹ̀ rí yẹn, pé ẹ̀mí ara wọn gan kò jọ wọ́n lójú, ká má ti sọ ẹ̀mí èèyàn ẹlòmíì. Ṣáà ti gbọ́, ẹ̀mí ara titi wọn kò jọ wọ́n lójú, ká má ti sọ pé ẹ̀mí ẹlòmíì. Kí wọ́n máa fi irú àwọn nǹkan olóró báyìí, irinṣẹ́ burúkú báyìí, kí wọ́n máa fi máa ká àwọn èèyàn. Kò ṣe fruit ló ń ká bọ́lẹ̀ o. Àwọn èèyàn tó wà nínú plane, òun ló ń fi kíní ká bọ́lẹ̀. Kó yọ ayé yín sìn. Àfi kí Elédùmarè gbà wá. Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin èèyàn wa, àárín rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ o, ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò. Ẹni tó bá ní a má bọ̀ là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.